Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
نعيدكم من آسم خرجتم حتما كل النسب. يا ربي واغفر لقارئها
Lọ́yà ní kí
والمسلمين جميعا أينما حضروا
Wọ́n lè ṣe
ووالدينا وأهلينا وذريتنا وكلنا سيدي بالعفو مفتتر.
Ọ̀rọ̀ wa ò ní pọ̀ púpọ̀ torí pé ẹ fún kìíní yìí ń trẹ́bù díẹ̀, bẹ́ẹ̀sì yẹn ti pọ̀ jù. Ah,
وقد أتيت الذنوب
Amadu, Bọ̀dá Yunusa,
لا إله
Professor, àwọn pọ̀sàfíì.
لكن عفوك لا يبكي ولا يسر.
Àmín, àmín.
ولهم عن كل ما أبغي أشغلني.
Allah. Ilé olódò la wà yìí, nílé wa, ilé wa la wà yìí. À ń bẹ nílé wa. Gbogbo àwọn àgbàlagbà tó ti kú nù lé ní ọlọ́mọ́sàbà wa kẹ́ wọn.
آمين.
Ah, bá ti pọ̀ tó yà á mi ṣe wá kéré báyìí.
آمين.
Àwọn obìnrin inú wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Ọmọ èké inú ilé olódò tí ń bẹ wájú Ọlọ́run, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Àwọn àlùfáà inú ilé olódò tí wọ́n ń bẹ wájú Ọlọ́run, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Àwọn ìyá ìyá ò lọ́tún lósì nílé wa yìí, Ọlọ́run mọ́sà bá wa kẹ́ wọn.
آمين.
Ọlọ́run
الله.
ńgbò ní déètì tiwa gan àmà ha ńgbò lá parí ẹ̀ sí àmà ńbi a ti bẹ̀rẹ̀ gan àmà ká tó wá kébi tá a parí ẹ̀ sí. Gbogbo ẹni tó bá láburú lọ́wọ́ tí máa ṣe, ẹ lọ́ọ́ ju gbogbo ẹ̀nù àpẹta fi ń kú mọ́.
تفكر قبل أن تندم، تفكر قبل أن تندم، فإنك ميت فاعلم. ولا تغتر بالدنيا وإن صحيحها يسقم، وإن جديدها يبلى، وإن الشباب يهرم.
La ilaha illallah.
فإن الشباب يهرم.
Ajé tó máa bí gbogbo ohun tó tuntun ń bọ̀ wá gbó.
تفكر قبل أن تندم، فإنك ميت فاعلم.
Òkú nìwọ náà, òkú nìwọ náà.
ولا تغتر بالدنيا.
Èyí tí ò yé gbogbo wa nù.
فإن صحيحها يسقم.
Gòkè, mo lè sọ, ikú ni wọ́n rí ọ̀n lẹ́jọ́ kan.
فإن صحيحها يسقم.
Gbogbo ntọ́lá làáfíà nu ayé ń bọ̀ á sáré.
فإن صحيحها يسقم.
Gbogbo tó lè fò látòkè yìí tí ọ̀bọ̀ lẹ̀ pọ́n tí ó tún délé ẹ̀kan náà. Àárẹ̀ ń bọ̀.
وإن جديدها يبلى.
Ah, ẹ wo léyìí, kò sírú léyìí, wọn ò tí ì kọrú léyìí ládùúgbò wa yìí rí, ń bọ̀ wá gbò.
وإن جديدها يبلى.
Ah, ẹ àwọn Alájì ti fine, ọwọ́ dàbí pé wọ́n dàbí Lárúbáwá. Ah, Alájì Sàkó olódò ní ìbí Lárúbáwá lórí bí Lárúbáwá, bẹ́ẹ̀ bá ti ń wọ àwọn ọmọ wọn náà ní ti bí Lárúbáwá ni. Abdullahi ń bẹ Saudi, bẹ́ẹ̀ bá múra ó ti dára wọn. Bágbà bá dé, gbogbo fífáyìn ni ọ wà ó, la ilaha illallah, fífáyìn ni ò ní sí fáyìn mọ́.
وإن جديدها يبلى وإن شبابها يهرم.
Ah, gbogbo ohun tó ń pè ní o ọ̀dọ́ ni wọ́n, àsìkò àwa youth ní nǹkan nǹkan, youth náà ni ó dàgbà, youth ní náà ń bọ̀ wá gbóyọ̀ parí.
رأيت الناس أتباعا.
Gbogbo ẹ̀yin ìyàwó wa tẹ́ ẹ máa ń fi ọṣẹ ṣe ẹ̀bẹ̀ bá fẹ́ sùn lálẹ́, ọ̀tọ̀ lè tẹ́ kùn sójú báyìí, wọ́n láwọn mẹ̀ntẹ́nì skínì, ẹ máa mẹ̀ntẹ́nì ẹ̀ fún sàárè. Yìí kan bẹ́ẹ̀, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ tí ó jẹ wá, ẹ tún ṣe fún kòkòrò. Gbogbo mọ yáàyì mọ yáàyì ní padà bọ̀ wá di tẹ́nìkan ò ní wò lẹ́yìn mọ́.
رأيت الناس أتباعا لذي دينار والدرهم وما للمرء إلا ما نوى بالخير والكدم.
Ajẹ́tùmọ̀ bí.
للموت رسل إلى الإنسان يرسل.
Ẹ̀yin ọmọ bàbá wa ní Mẹ̀dúgùrí, mo kí yín púpọ̀. Ọlọ́run tó ní kí bàbá yín ó láti bọ̀ tán, bàbá túká tán, ẹ̀yà mútẹ̀sùbá kẹ́ tó máa dúpẹ́ fọlọ́run.
للموت رسل إلى الإنسان يرسل.
Àwọn kan bẹ wọn ò ní lábọ̀, bàbá yín lábọ̀. Àwọn kan bẹ gbogbo ògbésí ayé wọn, wọn ò fi ṣe ń tọ́ da, àwọn náà ò retí àti bọ̀tán dáadáa. Ní tí bàbá yín ṣe lọ́lọ́run jogún fún yín, àbọ̀ dáadáa ni bàbá yín ní. Gbogbo ẹni ọba jẹun yín lónìí, àtàwọn tí mú pólíbáàgì lọ́wọ́ tí wọ́n máa ń dà sí wìtí, kọ́dẹ̀ mọ́ bẹ́ẹ̀ nìkan jà, ń gbé lọ lé fáwọn ọmọ rẹ̀ ni. Kọ́dẹ̀ lómi tó bá tún gbé délé, ọkọ tún jẹ́ ń bẹ̀. Níbi tó sì mú wọn dárú dé ń bò mí, níbi tá ìrí jẹ àìrí mu tó gba ayé dé lónìí, níbi tí ìnira àìjẹ àìmú bá ayé lónìí, ẹni ẹ bá rí tí ń dà, ẹ fi wọ́n lẹ̀, sàárà rẹ̀ ń lọ bá bàbá yìí ni bàbá Mọ́gàjí, bàbá wà láyé Àmùdá Yusuf, ẹ̀rí sàárà rẹ̀ ń lọ bá wọn ni. Àyè báyàn jà ń bí ọ bàbá ìwé èéṣe ebó gbà lẹ́ẹ̀kan náà, ẹjí ọgbà kọ̀sá ní wá lọ́la, sàárà lẹ́ ń ṣe ni. Bó lè jẹ pléètì mẹ́jọ, ẹjí ọjẹ́, sàárà rẹ̀ ń lọ bá bàbá wa Àmùdá Yusuf. Kí ló wá wí?
للموت رسل إلى الإنسان يرسل.
Ẹ̀yin ilé wa lé olódò, ikú ní ìránṣẹ́, ó ní ìránṣẹ́ tí mo rán sí gbogbo wa. Àyè fura ni báwọn òjíṣẹ́ ikú bá ń jíṣẹ́ fún wa, àyè fura ni. Ṣé bó ti rí lánàá lórí lónìí?
وليس يشعر إلا من له حبر.
Ah, obìnrin tó bímọ bíi mẹ́fà tẹ́tọ́ wá ń pé À ń bẹ́ ń bẹ́ àìtán tá ń sọ báwọn fún ọ, ó ti tán.
بياض رأسك من بعد سوادك ذا.
Ó wo orun orí rẹ ni gbòògbò ló dúdú ń gbà kan. Bẹ́ẹ̀ bá wo gbogbo ara rẹ ń gbà kan, kò sí funfun ẹyọ kan bẹ́ẹ̀. Wá wo funfun tí ń bẹ lára rẹ lónìí, ìránṣẹ́ ikú kan nù. Bọ́ ọba ti ń réwú tó ń réwú, má wulẹ̀ já o, yàtọ̀ ń já wọn ń tanra rẹ ni. Ìránṣẹ́ ikú nu pétọ̀ wọn náà ó ti wà lórí láyìn.
بياض رأسك من بعد
Àwọn ìyàwó wa, èyí tọ́lọ́run bá ní orí ewu níbi irun sùkú tó dì, ewu ìjẹ́ ti pọ̀ tó báyìí, wọ́n tún wá dá iyẹ̀. Kọ́ ọ dá irun sí búlù, kọ́ ọ dá irun sí yẹ́lò, kọ́ ọ dá irun sí rẹ́ẹ̀dì, kọ́ ọ dá irun sí pọ́pù, ọ̀lẹ́sẹ̀. Ẹnu bá mọ̀ wọ́ ni pé wọ́n á ń sí èrè ni, irun òwú tún wá ní, àmọ́ ọ̀lẹ́sẹ̀. Àmọ́ kọ́ wá dá irun sí dúdú torí pò funfun, ó ti ń sẹ lọ́hùn. Ó ti ń sẹ lọ́hùn. Ṣàríà nìyẹn o, ṣàríà nìyẹn. O lè dá yẹ̀ sí búlù, àwọn aláàkànmọ́ wọ ládùúgbò pé ọyẹ ẹgbọ́kùnrin tí ń mú gbó. Bàbá ìṣe gómìnà wọn ni. Ṣé kò tí máa mú gógóró báyìí? Níbi àwọn alájà lóde yìí, irú ohun tó wá lélẹ̀ yìí. Àmọ́ ọ̀sẹ̀ lọ́hùn látara kó kún sí tó kún sí ni. Àmọ́ ọ̀run funfun, ọ̀wá ń dọ́gbọ́n sí torí ẹgbẹ́ tẹ̀ ń ṣe. Ẹgbẹ́ mẹ́jọ ọba jẹ́ nǹkan kan, ọ̀fẹ́ wọn mọ̀ pàgbà dé. Bó o ti ń kùn sí dúdú ni wọ́n ti ń ṣe lọ́hùn.
بياض رأسك من بعد السواد كذا.
Ẹ dágbọ́n gbogbo orun ara wa, gbogbo ẹni ó funfun, ìránṣẹ́ kú ni. Bá ń lọ àmọ́ bẹ́ kìkì.
ضعف بجسمك بعد العز والقدرة.
Ajẹ́túmọ̀ bí.
ضعف بجسمك بعد العز والقدرة.
Ebo ti lágbára tẹ́ẹ̀tẹ́lẹ̀, ọlágbára tó lè nàyàn mẹ́fà, ó lè nàyàn méje, níbi Ọlọ́run bùn ọlágbára dé. Níjọ́ tó bá ti di pé wọ́n wá pé wọ́n ń jà ń ta wọn pé wọn àti ẹ̀ ti gbé nǹkan kan wọn lágbẹ́ ẹ̀ mọ́, ìránṣẹ́ kú ni.
ركوع ظهرك ذا بعد استقامته.
Ìwọ ló ti rùkú lọ bẹ̀rẹ̀ báyìí tẹ́lẹ̀. Ńgbọ́ bá bẹ̀rẹ̀ nísìn, ẹ máa wà àwọn tọ́lọ̀ ń bùn tí wọ́n dàgbà dé pé tí wọ́n bá rùkú, àwọn ò lè rùkú bí tí wọ́n báyìí mọ́. Wọ́n wà ọ̀rọ̀ dúró nídàájí ẹ̀ báyìí. Ìránṣẹ́ kú ni. Ebá wọn náà ti bẹ̀rẹ̀ bí tiwọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Nítọ́kàn wọn ní padà bọ̀ wá kìnìún àti wọn náà.
ركوع ظهرك بعد ذا
Ò ní sọ pé bá dà mọ́.
ركوع ظهرك ذا بعد استقامته. جفاف وجهك بعد الليل والنضرة.
Ojú rẹ ọ̀kọlà tẹ́ẹ̀tẹ́lẹ̀. Òwò ojú rẹ ni, ó ti ń kọlà, ẹlòmíì kọba mú láìsí pé wọ́n fabẹ́ sí. Ìránṣẹ́ ẹkú ni, ogbódé ni, ogbódé ni. Máa yó àlàáfíà ara rẹ lò bọ́ bá ti dàgbà. Adélébọ̀ 40 ọdún àbí 45, adélébọ̀ ọdún 45 tí tó wá sunkún ọkọ òun ọ̀wọ́ yàrá, ọ̀fẹ́ kú lọ́jọ́ àìpé ni.
ركوع ظهرك بعد ذا استقامته.
Yóò àlàáfíà rẹ lò, bí ọba sálàáfíà ayé tán. Nísìnyí yọ máa gbénu lé gbúrò tàì. Àlàáfíà nìkan. Ẹ̀yin tẹ́ ẹ máa jó tó yẹ pé tá bá lùlù báyìí, tẹ́ bá wà níbi ìyàwó tá bá da ìlú nílẹ̀ pé gbígbín gbágbùn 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 pé fẹ́ràn lù ní Ìlọrin. Ẹ̀yin kan tẹ́ máa tì sáàrin, ẹ̀yin asa aláìlójútì ni. Tí gbogbo bèbè tẹ́ kó sì di ó tún mọ́ wá hàn lérí gbóǹjó, wọ́n wá dá gbogbo olùjọlé lérí. Máa jó lọ bẹ́ẹ̀, àlàáfíà ń bọ̀ wá sọ fún ọjọ́ kan kó ní jó mọ́.
ركوع ظهرك ذا بعد استقامته.
Gbogbo tẹ́rí ní ìránṣẹ́ kú ní gbogbo ẹ̀.
جفاف وجهك بعد الليل والندرا.
Eyín rẹ ló pé wámú rìn nísìnyí. Ńgbọ̀ bá ya eyín ọmọ yọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ìránṣẹ́ ikú ni, kìí ṣe pé wọ́n nà ń gi lẹ́nu, kìí ṣe pé wọ́n fẹnu gbá nǹkan kan. Ìránṣẹ́ ikú ni o.
تنكيس خلق لمنها بعد قوته.
Afá Abdulrasaki Kàwú.
نقصان أكل
Bá ti máa lọ lẹ́yọ kọ̀ọ̀kan.
يا أخي إبرا.
Bá ti máa lọ lẹ́yọ kọ̀ọ̀kan nù ni. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ dákun, ẹ bá ń parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Minha khalaqnakum.
منها خلقناكم وفيها نعيدكم.
Ilẹ̀ tẹ́ jókòó lélẹ́rí ni, tẹ́ ń dami gbóná lélẹ́rí ni, ilẹ̀ tẹ́ tú sí pa, ẹ máa tú sí.
منها خلقناكم وفيها نعيدكم.
Ẹwẹ̀ kúnlé, ẹwà àwọn bàbá wa tá a ti sin síbẹ̀, ilẹ̀ ní náà wọ́n padà wọ̀ bá. Ayé tèmi rẹ̀ náà sì ń bẹ́lẹ̀, ẹni tí ó lọ tẹ́, ẹni tí ò ní dé tẹ́, ẹni tí ò ní ní sàárè.
منها خلقناكم وفيها نعيدكم.
Ah, láìlà kọ́sẹ́ ní ó ké Kùránì lábẹ́ tẹ́ntì.
ومنها نخرجكم تارة أخرى.
Bọ́bá ti pé tó wó ńlá ìbá bí kú, kò yẹ kí Sàràkí ọ lọ. Wọ́n lọ ayé náà láyé ń jẹ́.
منها خلقناكم وفيها نعيدكم.
Bọ́bá ti pé tó wó láyé bí kú, kò yẹ kí rú àwọn Abíọ́lá ó kú. Wọ́n kú, ilé wọn ti ń hu kókò.
منها خلقناكم وفيها نعيدكم.
Bọ́bá ti pé tọ́lá kásọlá láyé bí kú, gbogbo àwọn ọba tí wọ́n ń kú ni wọn ò ní kú tòun tọ́lá yìí.
منها خلقناكم وفيها نعيدكم.
Bọ́bá ti pé tòun ta gbára ní gbogbo àwọn alágbára ayé wọn ọba ti lọ, wọ́n ya wèrè mọ́kú lọ́wọ́.
منها خلقناكم وفيها نعيدكم.
Ikú yìí náà ni kò síbẹ̀ ti jẹ́, wọ́n mọ̀ yín kú o. Ilẹ̀ ẹlẹ́ ni mí ní khalaqnakum.
منها خلقناكم.
Bàbá fídíò yìí dákùnjẹ́ mọ́ ara àwọn ọmọ olókùn, wọ́n náà lọ mú áńgù kan. Kò yẹ kó jókòó, iṣẹ́ rẹ̀ iṣẹ́ ìdúró ni. Kí ló wí?
منها خلقناكم.
Nínú lẹ́lẹ̀ yìí ni mo ti palẹ̀ yín mọ́, àtolówó, àtọlọ́lá, àtàfà, àtọmọkéwú, àtọlọ́gbọ́n, àtòmùgọ̀, àtọ̀lẹ, àtàlágbára, àtẹni tí ń bọ̀ tílẹ̀ rọ, àtẹni tí ń lọ tẹnìkan mọ̀ pé ń lọ. Inú lẹ́lẹ̀ kan yìí ni mo ti palẹ̀ yín mọ́. Bàbá wa Yusuf Àmùdá táwọn náà lọ ní olódò yìí, inú lẹ́lẹ̀ yìí náà láti palẹ̀ wọn mọ́, wọn bẹnu lẹ́lẹ̀ náà.
منها خلقناكم وفيها نعيدكم.
Èmi kú máa ti gbàyà lọ́wọ́ ọmọ, èmi kú máa sì gbọ́kọ lọ́wọ́ ìyàwó, máa ní ó di ìyàwó ẹlòmíì. Bó ti ẹ̀fẹ́ bó ṣe pé ń tọ̀hún tí ń yàn lálẹ́ díẹ̀ díẹ̀ tẹ́lẹ̀. Ọlọ́run wa bá wọn sí déédéé, ọba gbẹ̀rẹ̀ wá lónìí díẹ̀, tọ̀hún bẹ nínú ilé opó. Ẹlòmíì ọjẹ́ ìyá láyà lọ́dọ̀ Ọlọ́run. Nínú ilé opó, ó tún wá gbẹ́ mẹ́mú ní wá kí ọ náà ni. Wọ́n pè ẹ wá ń jẹta, bẹ́ẹ̀ ni. Mo tún ní wá wù ọ náà ni. Tí ń bá wá ti yé. Ó tún wá rẹ̀ ẹran wá. Ọmọ tí ń bẹ nínú ilé opó, lásìkò yìí kọ́ ló wá yẹ kí n fi ọ́ lẹ̀. Ó tún rẹ̀ ẹran fún. Ẹ̀yin obìnrin tẹ́yin náà, ẹ kó díẹ̀ nù bí abáyédè yìí. Òwò iye ọmọ tó bí ni. Níjọ́ àlìkìyámọ̀ làṣírí yín òtù.
Afáwà Zulkarnain. Níjọ́ àlìkìyámà làṣírí àwọn obìnrin yóò tú. Gbogbo àwọn ọmọ mi ìlàkó tààtà tẹ́ǹtì lọ gbà àṣẹ ọmọ wa kọ́.
منها خلقناكم وفيها نعيدكم.
Ẹ̀rẹ́ ìyàwó wa, ẹ sì dá gbogbo ẹ̀rú mọ́ wa lọ́wọ́, ẹ̀yin lẹ́kọ́ gbẹ́jọ́. Wọ́n gbẹ́jọ́ ni. Sọ̀rọ̀ ẹ̀nù lọ́kọ̀ọ̀kan máa pa wá pọ̀ bájá, Ọlọ́run sì wọ́n wọn pé à ẹ jẹ́ eré ibú ìyá kọ̀sọ́kọ́ tẹ̀lé dá.
منها خلقناكم وفيها نعيدكم.
Bẹ́ẹ̀ bá ro ti kú ní ẹ̀yin ìyàwó wa, ẹni gbọ́ máa lè, ẹni gbé wọnú ilé wa, ẹ̀yin ilẹ̀ ìjádùn ọgbà, ẹ̀dá ayérú yányán, àṣàdúà àṣàdúà nílé gbogbo ilé wo ni ọ̀sọ́ máa lè. Bẹ́ẹ̀ bá kàn yín tó ti kò tí kẹ́kọ̀ọ́ tó máa lè nulẹ̀ wa, tá ń sọ bẹ́ẹ̀ fọ. Ìwọ gan tó gbé kọ̀sọ́ máa lè nulẹ̀ yín, ṣé dáìrì ọmọ bàbá rẹ ni ọ́? Mi ní ha.
منها خلقناكم وفيها نعيدكم.
Àwọn kìíní ìdínú bí kò máa dákú.
منها خلقناكم وفيها نعيدكم.
Ẹ̀ráwọ̀ ọkùnrin, àwa náà ní tiwa, tiwa la níyàwó wa nù lé tán, àìtún lọ bá obìnrin olóbìnrin. Ṣéyàwó nulé wa ò tó wa ní? Wọ́n wá gbọ́mọdé, ọmọ la kó tán yìí. Àwọn ọ̀rẹ́ ìyá ọlọ́mọ kan táwọn ti mọ tí ń lọ. Àwọn wá ń pé lọ́rẹ̀ mi, ó ti ẹ bẹ̀rù Ọlọ́run. Àá, àá, àá. Ọmọ Àdìgún, ó sì gbé wá fáwọn Aláàjì. Ní wọ́n á pa ayé ń ṣerú ẹ̀. Ayé ń ṣerú ẹ̀, lẹ̀kún mú mi lọ́wọ́ ni Ọlọ́run sì níbẹ̀ òun náà ni wọ́n fi tì sí. Lẹ̀kún mú ọ lọ́wọ́, Jahannama gan mú ọ lọ́wọ́.
منها خلقناكم وفيها نعيدكم.
Ìwọ tó bá gbọ́ máa lè lọ bọ́kọ, tètè táyé yanjú ẹ̀. Kò bú ẹkún pẹ̀ lóru. Ẹ bá ní kí ló dé, ìwọ àtọkọ rẹ. Ọ̀rọ̀ àǹdí lórí bẹ́ẹ̀dì ojì báyìí. Bàbá Sáyídá, ọwọ́ bú ẹkún. Kọ́ wa méjì aṣọ ìbora tó mú lọ́wọ́ àbáṣọ tó ró. Ọwọ́ amú lọ́wọ́ báyìí tó ọmọ sunkún tààrà. Bàbá Sáyídá, ẹ̀rù Ọlọ́run ló bà mí. Kí ló dé, kí ló dé? Ọkọ ò ní mọ tó ṣẹlẹ̀, kí ló dé tó ń sunkún báyìí? Ṣé rí múlíká? Wàláhì kì í sọmọ yín. Bàbá tó ń gbọ́ máa ta ni. Múlíká tí wọ́n ń wí ẹgbẹ́ poli tí ń ṣiṣẹ́ Central Bank.
منها خلقناكم وفيها نعيدكم.
Bàbá Sáyídá ń èwì tán, bẹ́ẹ̀ bàbá ẹ̀ lérí ni mo ti mọ̀. Ẹ wo Lúkú ọmọ yín kọ́.
منها خلقناكم وفيها نعيدكم.
Kìí ṣe Lúkú tiwa yìí o.
منها خلقناكم وفيها نعيدكم.
Ẹ dákun, Lúkú tí ń wí ẹgbẹ́ borí tí ń ṣiṣẹ́ ń wà bàálù. Ẹ wà gbáko. Bàbá wa náwó náwó lérí ọmọ ọlọ́mọ. Ń bẹnu lé kálukú. A sì ní tí, ẹ ní tí ìbímọ ọ̀hún, ẹ ti máa má sọ, ọmọ máa lè sí ni. Ẹ ní tí ìbímọ ọ̀hún, ẹ ti máa lọ gbàwìn ìrẹsì lọ́jà tuntun, ọmọ máa lè sí ni. Ẹ ní tí ìdógún, alóhùn láwọn ọ̀rẹ́ tó pọ̀. Àwọn náà wà déjọ́ wọn bá ń kó mọ, èyí tó kún ojú, omi kún ojú fá ọkọ rẹ̀ ò sì dá mọ̀mọ́. Ìlà parẹ́lẹ́kẹ́ omi pẹ̀lú ohun tó kún. Ọwọ́ amúra wọn ju olú, èmi mọ̀ pé bẹ́ẹ̀ bá jó tán, yín tún fẹnu jó. Àwọn obìnrin nù bá.
منها خلقناكم وفيها نعيدكم.
Àwa ní kí ló dé ọya kálàmútàrà kéfà ká gbọ́, ebó òṣìṣẹ́ wòlímọ̀jọ́ tó ń bọ̀ nílé mi. Kálàmútàrà kéfà kí n gbọ́. Alámútàrà kéfà bala rabbuka, laqad ja'akum rasulun min anfusikum. Ọmọrún kí ọmọ jánábà, ọmọ wẹ̀, ó sì lóhùn sí lọ́hùn, ó sì múra bí àsàlátù.
Alamasọ́lì sọ́lì àlà Muhammadi wa ala Rasul kama lówó ra mọ́tò fáwọn, kọ̀ọ̀kọ́ lé fáwọn, ẹ lọ jí kó.
لا إله إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله. لا إله. منها خلقناكم وفيها نعيدكم.
Gbogbo àsàlátù lẹ lọ tán, àmọ́ ìsinlọ́wọ̀n òdùn yín la, ẹ̀ sì rántí sàárè, ẹ̀ sì rántí ẹsẹ̀ mẹ́fà. Bàbá Yusuf Amda ni wọ́n lọ yìí, wọ́n ń bẹ pẹ̀lú Ọlọ́run wọn nísìn. Níjọ́ kan lèmi náà wà báwọn, níjọ́ kan ni wọ́n náà wà báwọn. Kí ló fẹ́ mú lọ ọ̀hún? Bí bàbá yọ ọba ṣe dáadáa ni sáà pé báyìí. Gbogbo inú ilé ọkọ rẹ ni wọ́n dàrú tán. Ọ̀dà ọgbẹ̀rún tán wá ní wọ́n ló kù ní mágájìyà, ọwá ṣe gèlè báyìí. Ọwá hàn gbogbo àwọn ìyàwó kéékèèké lè mọ̀, òun pé kò sẹ́ni tí ó bí ọ. Ta ló sọ báwọn fún ọ? Ọlọ́run ó ìtí bí yẹn ó bí ọ, Ọlọ́run ni.
منها خلقناكم وفيها نعيدكم.
Gbogbo sàbúrú sàbúrú ẹ̀rán ti kú. Gbogbo dọmọpọ̀ mọ́ra wọn ẹ̀rán ti kú mọ́. Irun odò mi láàfòde òde ní. Àpò lọ́dọ̀ yàrá bí láago 3:30, àwa darí sí bárùbá lọ́dọ̀ ìyá sinabu nù ní. Bá a bá ṣe díẹ̀ nbí tiẹ̀ náà, òde mẹ́rìnlá ní. A tún wá kú mbẹ́, a wà dà wá roundabout pàkátà, ẹ̀ wọ́n ti ń dààmú ara wọn kì í. Ẹ̀yin wá sọ fún wọn pé tọ̀ ní mọ́sálásí ìlú wa lónìí o, wọ́n ní gbogbo wa àtàwọn ìyàwó wa o, àárín láti yà yín inú a fi ṣe mòlídìí fọlọ́run fún Anabi Muhammad, a wà dọ́jọ́ ọba, a wà roundabout lọ́nà Táíwò, a wà wálé ọmọ gbọ́, à èmi ò lé ní tó bá wọn o, àmọ́ lè lòdì mẹ́jọ. Aṣọ ọ̀tọ̀ọ̀tọ̀ sí ni. Ẹ wá ṣe tán ẹni gbèsè pọ̀ nítorí kíni? Ọmọ Ọlọ́run sìn. Ó sì ń kọjá lẹ́kùn lè yín, ó sì ń rí sàárè. Ó sin Ọlọ́run, Ọlọ́run ò ní bèrè gbogbo ibi tí ó jẹ́ ń jó kiri. Ní tí ó béèrè lẹ́sìn ẹ̀, ǹjẹ́ sin lọ́hùn? Kóbìnrin ọmọ mọ bí ó ti wẹ̀ jẹ́nẹ́bà. Ó sì ń da délébọ̀ 50 ọdún, ọmọ jẹ́nẹ́bà wẹ̀. Àwa lọ́ọ́ bá Ọlọ́run dáadáa, àwa lọ́ọ́ ń gbá wẹ̀. Àwẹ̀ kí ló ń gbà? Ọ̀làwẹ̀ jẹ́nẹ́bà ń bẹ lára rẹ, ọmọ wẹ̀. Èé ṣe kí ló dé tó bí ọkọ rẹ? Bọ́kọ rẹ náà bá ya ṣùgọ́mù tóun náà máa wẹ̀. Lè mọ́mọ́ àdúgbò yín ọ̀gbọ́dọ̀ lọ́ba ni. Ní tí wọ́n jẹ́ ìmáàmù sínú. Ǹjẹ́ ẹ béèrè? Ẹ béèrè. Àfi wọn ò súnmọ́ mi. Ẹkún ni lẹ́yìn lẹ́yìn. Ọlọ́run ò mọ́jà àwọn ọmọ wọn sí léwọ̀ ni wọ́n ń pè kí ló dé. Ó ti wọ yàrá mi ní sí oṣù kẹta ní ẹ̀wọ̀n nǹkan. Ẹ̀wọ̀n.
منها خلقناكم وفيها نعيدكم.
Dákun tún ké, mo fẹ́ káwọn èèyàn ó ké ni.
منها خلقناكم وفيها نعيدكم.
Ẹ̀yin ọmọ bàbá wa Yusuf Amuda nílé olódò, Ọlọ́run nínú ilẹ̀ ilẹ̀ yìí láti dá yín. Gbogbo wa pátá nínú ilẹ̀ yìí láti dá wa. Gbogbo àwọn àfa ńláńláńláńlá bá a bá ti hako tó ní ta náwó wọn sí, ńgbà náà ni, ń bọ̀ wá gbà wá náà jọ kan. Kò dá ẹnìkan padà rí i pé a èèyàn ńlá ni, ẹ má gbé wọnú mi. Ńgbà náà ni. Ní tí ó jẹ́ ọba ọlẹ́rù tó fi súnmọ́ lọ́hùn, tó fi máa sin lọ́hùn dáadáa, ní tí ọba yí ọnú ẹ̀sìn kó béèrè ẹ̀, níbo ló sùn? Níbo sàárè rẹ̀ ọ wà? Níbo sàárè rẹ̀ ọ wà? Ẹ̀rí kálukú wá dákẹ́ wá. Èmi náà ti ń bá yín sọ̀rọ̀ Ọlọ́run, níbo sàárè mi ọ wà? Àfáà ní máa pa mí lẹ́kùn ni.
ليت شعري إنني لست أدري أي يوم يكون آخر أمري.
Àtẹlẹ́ tẹ̀sírí ìnáni lasto àjírí. Ẹ wà àwọn àfáà.
ليت شعري إنني لست أدري أي يوم يكون آخر عمري.
Ajé tó máa bí. Onílé ìtẹ̀sí rí ọlọ́mọ̀ṣe orin mi tí mo fẹ́ kọ ẹwà fáàní ọwọ́ gé kára rẹ̀ jẹ́ onílé ìtẹ̀sí rí ọmọ̀ṣe orin mi tí mo fẹ́ kọ fáyé yìí.
إنني لست أدري.
Ó lè mi gan lára tí mo kọrin ọ̀hún kò yé mi wọ̀n mọ́.
أي يوم يكون آخر عمري.
Èwo nínú ọjọ́ tí wọ́n lò tí wọ́n ní lò míì mọ́? Ebo nílẹ̀ làmísì àwọn kò kú lálẹ́ yìí jí ò tí mà. Èwo nínú ọjọ́ tí wọ́n lò tí wọ́n ní lò míì? Èwo nínú ọjọ́ tí wọ́n lò tí wọ́n ní lò míì? Èwo nínú ọjọ́ tí wọ́n lò tó ní lò míì? Wọ́n gbé sáré àwọn kan lálẹ́ yìí, ń bẹ́ẹ̀ bí kan ti ń ṣe fàájì nísìn, omi ń bẹ́ẹ̀ bí ti ń jó lọ́wọ́ nísìn, wọ́n pèrè bèrè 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 yankiliba òun náà ranjú mọ́.
ليت شعري إنني لست أدري.
Alọ́lọ́ Mọ́ká ń bọ̀ láti Mọ́ká kò rí nǹkan rẹ̀ mú dání àfẹ́yìn.
ليت شعري.
Èyí lọ́lọ́ ṣe ní Mọ́ká, èyí ló gbédé. La ilaha illallah. Èyí ló gbédé láti Mọ́ká. Kọ́dọ̀ mọ̀ bí sẹ̀sẹ̀ mú agolo rọ́ọ̀bù kọ̀ọ̀rọ̀ wálé. Èyí ni ẹ̀ló ìyá ń dá orí kàábà láwà yìí, àdúrà rẹ̀ náà ní í ṣe, sádùá ló ṣe lọ́wọ́ mu. Lẹ́gbẹ̀ẹ́ kàábà nù bá ẹ̀ló ìyá sí ní ọ̀rá sọ ni wà láyì ó ríran o, òun ni wọ́n máa gbá sọ mi à lẹ́gbẹ̀ẹ́ bẹ́tìlá tìkì. Kò béèrè àdúrà, kò wo bí wọ́n ti yan náfìlà láwọn kò ṣe kan. Eyín sì ní kóńpà kóńpà lẹ́nu ẹ̀, òun náà tún wá lọ sí eyín, eyín wá di dọ́bù. Yọ̀bá wá rẹ́rìn nígbà tó dé sí Nàìjíríà, kì í wá rẹ́rìn dáadáa mọ́. Bí kálukú bá rẹ́rìn tí wọ́n kó gbogbo tí wọ́n bọ́ tàbí Ọlọ́run eyín pàǹkó lẹ́yìn.
ليت شعري إنني لست أدري. أي يوم يكون آخر عمري.
Olórí mi ọlọ́mọ̀ọ́sẹ̀ ajẹ́tùmọ̀ bí ó ní à, èwo ni èwo nínú ọjọ́ tí wọ́n lò yéè tí ó jẹ gbẹ̀yìn. Ìjọ kan sáà ń bọ̀ yọ jẹ gbẹ̀yìn tèmi tí ń bá yín sọ̀rọ̀ Bukhari Musa. Ìjọ kan ń bọ̀ ìwọ tó ń gbọ́ wá sí mi. Ìjọ kan ń bọ̀ ajẹ́ gbẹ̀yìn rẹ. Àwọn anílànà Monday náà wọ́n jáde láyé. Àná Tuesday náà wọ́n jáde láyé. Ebi èèyàn lọ́lọ́ ọjà oko lọ́pọ̀ lásìdẹ́ǹtì wọn ò rí rí mú wálé. Erí ti fọ́ mọ́lẹ̀, wọ́n ti tẹ̀ mọ́lẹ̀ yanyan. Ìjọ tí ń bẹ láyé òun náà mọ̀. A bá máa bẹ̀rù nǹkan mìíràn yẹn Ọlọ́run ni. Kádàrá là bá máa bẹ̀rù. Ń tẹ̀lé kálukú wa kí bá ti wà ní ìbámu. Kálukú ọ̀wá máa kádàrá òun. Kí ló kọ́ mọ́ ọ, kí ló kọ́ mọ́ mi? Àásà ń dé bá ń tí ń pé ọmọ ṣẹlẹ̀ náà ní ṣẹlẹ̀. Ọlọ́run nínú ẹ̀rẹ̀ láti dá yín, á sì dá yín padà bẹ́ẹ̀. Bàbá Yusuf Àmùdá ń bẹnu lẹ́lẹ̀ báyìí. Inú lẹ̀ láti ha wọ́n, inú lẹ̀ dáadáa wọn padà sí.
ومنها نخرجكم تارة أخرى.
Bàbá tún wá yá bí kéèsì ọba pa má ti òru lẹ́nu, á tún wá yọ yín jáde nínú lẹ́lẹ̀ ni. Ẹ̀wọ̀n kan. Awwalu man yashaqqu anhu al-qabr Ànábì Muhammad ni.
صلى الله عليه وسلم.
Ẹni tí ilé ọkọ̀ tí ilé ọfọ̀ fún báyìí pé kó jáde, Ànábì là kọ́kọ́.
صلى الله عليه وسلم.
Níjọ́ tẹ́ ríran àwọn àfá aláburú inú wa, níjọ́ tẹ́ ríran àwọn òjò àlùkìyámọ̀ ni. Ṣé ẹ rí gbogbo ọ́pá kọ̀tù àwọn Tyson kì í sọ ọ́pá kọ̀tù. Ṣé ẹ rí ọ́pá kọ̀tù àwọn màláíkà? Wọ́n ó jù sí àfá mi, eriri ó sì já, ọlọ́wọ́ pé tó sopọ̀ mọ́. Pẹ̀lú iṣẹ́ bú ti ń bẹ lọ́wọ́ àwọn àfá láyé lónìí. Ìmẹ̀mọ̀kọ́ àfá máa ń mutí. Ìwọ tó ṣe wá sí fáwọn èèyàn pé ẹ má mutí. Ọwọ́ ayó kẹrí. Wọ́n wá rọ́ sí ìwúbọ̀ báyìí. Àwọn tí wọ́n wá ń pè ọlá ni, ọlá ni. Yà á ṣe èkú. Àwọn tó tẹ̀lé wọn pé ọlá gọba. Àwọn ṣéwù ti pọn mi déyìn. Ẹ wo ṣéwù. Wọ́n lá àwọn ṣéwù ti bad. Ẹwà wọn, ṣé bá àwọn bàbá tàná ti ṣe nì?
Àwa tòní là ń búra wa yìí, sáwọn tàná búra wọn. Àfa Sùkúti sóbú babalágbàjì, babalágége sóbú aláàjì àgbà, òun wà sí àgbáyé sóbú bàbá wa yàyẹ lókè àgbòdì. Ẹ wá wo tòní ntẹ́fì mọ̀pálíkì àmọ́ ti dénú. Àwọn àfáà tàná wọ́n fẹ́ràn ara wọn, pálíkì àmọ́ kanlẹ̀kùn. Àwọn àfáà tòní ahé ti ara wa ni, àfẹ́ràn ara wa mọ́. Ikú ni wọ́n yanjú gbogbo ẹ̀. Ẹ pàdé mi wájú ọlọ́gbà kìáma ọlọ́jẹ̀.
يعظنا الموت.
Ikú ń ṣe wáàsí fún wa.
بالذين مضوا من ديارهم.
Pẹ̀lú àwọn tó ṣe pé wọ́n ti lọ nínú ilé wọn. Ẹ̀rí ọ̀rọ̀ bàbá wa Sàkó Olódò ní àwọn dà ń bẹ̀, wọ́n ti lọ. Bàbá wa Sádùdín Olódò, ilé wọn ní àwọn dà ń bẹ̀. Bàbá wa Àyùbá, àwọn dà inú ilé wọn. Kì í ti ń bẹ lọ́wọ́ àlàáfíà mi, àwọn dà inú ilé wọn. Buhari Musa, ọmọ Musa, Musa dà.
ولا نستمع لنصيحته.
Bí kú tí wọ́n ń ṣe wáàsí náà tó àtẹ́tí sí wáàsí tí kú ń ṣe.
ويمنع لنا شر الأخلاق.
Ikú ń ṣe wáàsí, Sheikh Zulkarnaini ń ṣe wáàsí pé ń wá hànà fún wa pé ìwà abú, ìwà abú ẹ mọ́ hu o. Àáfà kí ló ń jó tọ̀ wọ́n làágùn tó báyìí tí níkà náà tún wá rìn kí ẹ̀ ń jó tó bá wọn. Eré ìjì mèrè ọwọ́ ọ̀tún olè. Ẹ dákun, ẹ̀yin olè tẹ́ máa ń bẹ lára nì, mo fọ̀rọ̀ yín sọ̀rọ̀ Ọlọ́run ní Ọlọ́run ó jọ dáa fún yín. Àtẹ́lẹwọ́ olè, ètè wèrè, wọ́n sì kí wèrè mọ́lẹ̀, wọ́n sì àdàyà, wọ́n sì rẹ́ ìtì ẹ̀. Wèrè kan bẹ ládé wọlé ń bẹ̀, gbogbo èèyàn máa fún lówó, èmi náà máa fún lówó, yìí máa rí owó torí ọ̀rọ̀ ra jókòó ẹ̀ ni, àmọ́ máa rí owó. Gbogbo àwọn alákọ̀wé tó wà ní oní 1,000, oní 500, wọ́n ti fún mi. Sàdédé là ń kọjá lọ ń bẹ̀, lábá tún bá wèrè ń bẹ̀ ní ọ̀bá sétí òkè ń bẹ̀ mọ́, wọ́n ti rẹ̀, wọ́n ti lọ́ọ́ jò.
ويمنع لنا شر الأخلاق.
Ikú ń ṣe wá àti fún wa lójoojúmọ́ ni ń fi àwọn tó ti lọ ń fi ń rà wá tá à ń bẹ létí pé ẹ̀yin náà mà lọ, ebe rí bàbá kìnní kò sí mà, òun náà ti ń bẹ pẹ̀lú yín tẹ́lẹ̀, ẹjọ́ ń to sáfúnú mọ́sálásí ni tẹ́ẹ̀tẹ́lẹ̀, ẹjọ́ ń jòkó ń wà sí ni, ẹjọ́ ń jòkó bí wọ́n ti ń ṣe súná ni, àwọn lẹ́ẹ̀rí mọ̀ yìí.
ولا نترك للموت.
Ìwà abúrú ti ń bẹ lọ́wọ́ rẹ̀, ò sì fílẹ̀ fílẹ̀ fún kúkọ́ ọmọ wo ikú ní ń bọ̀ yìí.
فقال الموت أنا الموت.
Ikú wa ń sọ fún ìyàwó ni èmi, èmi, èmi ni ikú.
أفرق بين كل حبيب.
Gbogbo tí ń jọ̀rẹ́ èmi ikú, wọ́n yà yín, ẹ̀ní sọ̀rẹ́ mọ́, wọ́n sọ̀rẹ́ kan lónú bànújẹ́, wọ́n gbà kan lọ, wọ́n sọ ìtọ́sẹ́kù ni wọ́n sọ ọ́nú bànújẹ́.
وبين
Lọ́rẹ́ mi, mo ti mọ̀ pé ó tètè dé ọ̀rẹ́ oní nǹkan làájí ó ṣe. Ẹ̀yin obìnrin wà láyé ẹ̀rọ wọ́rá yìí, wọ́n mọ̀ ṣe yàn kàn dí rẹ̀ sí, àní wọ́n bù rẹ̀ sí títí sí tóònù tún bẹ́nu rẹ̀ sí, òun tọ̀ ń dẹ yín dédé bó ti ṣe ní àgbàtọ́dọ̀ sí bítù èèyàn bí mẹ́jọ nísinsìnyí rẹ̀ sí dáhùn yìí.
أفرق بين كل حبيب.
Wọ́n ya ọ̀rẹ́ ya ọ̀rẹ́ rẹ̀ èmi kú.
وبين زوجه وزوجته.
Zulkarnain, ọkọ àtìyàwó, wọ́n ju ìbànújẹ́ sí wọn láàrin ìjọ kan. Bàbá wù mí máa mọ́kọ lọ, ó sì wù mí máa mú ìyàwó lọ. Èyí tọ́lọ̀ wá sí báwọn obìnrin ni pé àwọn obìnrin ní gbẹ̀yìn wa. Ọba ń gbọ́ pé ẹ jẹun àjẹdálẹ́, àwọn obìnrin lónìí. Gbogbo àwọn ọkùnrin ẹ̀, ìyàwó mẹ́ta bàbá yìí dálẹ̀, ẹ wo nǹkan. Ẹ̀yìn bá kọ́lé tí ó lo tí ó lò lára lé ní òun lọ́mọ̀. Bó olówó tó jẹ́ tó dá òsì ní bá ọ kí. Àwọn obìnrin ni wọ́n gbẹ̀yìn, wọ́n wá ṣe gèdè báyìí fàràǹdà.
Ẹ má dà mí bẹ́ẹ̀ ni o. Ee, o ṣeun ìyá òṣè ni mo kí ọ. Ta ni garawa ni ẹ wò lédi ọ́fíìsì ọlọ́rùfíìsì à bàbá tó lọ ọ́fíìsì à òun bẹ́ẹ̀ ń kà tó ṣe ayẹ ẹ̀ ń lọ yàrá. Ẹ tilẹ̀kùn ní dáadáa o, ṣé kálájí ò tún mọ́ wọlé wá lóru? Àmọ́ lálàákàlà nítorí wọ́n tẹ̀tẹ̀ sí wọ́n ní kí díẹ̀ ta lọ. Ẹ má jẹ́ àmọ́ rókù àwọn Aláàjì wọn pé wọ́n ká àwọn ọmọ rí nǹkan. Ẹ wà wo obìnrin. Náà.
وأنا الذي أخرب الدار والقصور.
Èmi ikú, èmi ni wọ́n sọ gbogbo ilé dahoro, wọ́n gbọ̀n inú ilé yẹ́bẹ́yẹ́bẹ́, ilé mi ti wó tán, àwọn tó yẹ kí wọ́n tukọ́ ti kúrò láyé wọ́n ti kú. Èmi kú palẹ̀ wọn mọ́. Gbogbo pẹ̀tẹ́ẹ̀sì yín jàǹjà wọn ni, ah, tó bá dé GRA, yéé, ilé yẹn kí ló dé? Wọ́n ní town ni, latest ní gbogbo tẹ́fì kan. Ikú ni wọ́n sọ dahoro.
وأنا الذي أطلبكم.
Ẹ̀yin ọ̀wá mi. Amadama, ẹ wá èmi ikú, èmi ní ń wá yín. Wọ́n ká mi, ọlọ́ọ̀ká ẹlòmíì mọ́ bí àdánwò ti dé. Ilé aṣẹ́wó ń Coca-Cola, aṣẹ́wó ń gbé I no know am o, I no know am, na today e come. Wọ́n wá ń gbójú wíńdò ní ẹgbẹ́ gbà. Ẹ má gbégbé ẹnu ọ̀nà àdáyìlá. Ńgbà wàá béèrè ẹni ikú ká mọ́lé Coca-Cola lọ́yìn ilé aṣẹ́wó. Wọ́n á ní kinní kan, ọwájú kọ mùsùlùmí. Ìyàwó wa gbé wà lẹ́yìn, irú ikú tó yẹ kó kú náà nù ni. Ní olo tí wọ yàrá mi eléré ibú ọlọ́kúnlé aṣẹ́wó. La ilaha illallah.
وأنا أطلبكم.
Èmi ikú ni wá yín, ẹ̀ wá mi.
وأنا الذي قبضت روح والديك.
Ẹ̀yin ọmọ bàbá wa Yusuf Amda, èmi ikú, èmi mo gbẹ̀mí bàbá yín. Èmi mo gbẹ̀mí bàbá yín.
وأنت تنظر إليهما.
Ẹ̀ ń wò ń gbà wọ́n gbẹ̀mí ẹ̀ ni, ẹ̀ ń wò.
ولم تنفعهما.
Àǹfààní kan tẹ́ lè ṣe fún ìgbà tí ń gbẹ̀mí rẹ̀ kò sí. Ẹ̀ lágbára àǹfààní kankan tẹ́ ṣe fún gbogbo wàhálà tó ṣe lérí yín. Mọ́ pa náà ni, ẹ̀ ń wo náà ni. Báwọn ọmọ tí inú ti mọ wẹ̀yìn náà jọ ẹ̀ bá ń kú lọ, tí ọ̀sán àǹfààní kan táwọn náà sì.
أفنيت قرون الماضي.
Àwọn ìjọ kan ti wá, wọ́n ti wá, mo tán wọn, mo finish wọn, èmi kú. Ẹyọ kọ̀ọ̀kan náà nira mú wọn, ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan. Hey, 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 kí ló dé? Wọ́n àwọn Alájì kíní kú ni, mo yọ̀ yíwùn nù. Ah, káàsà, ìjẹrin náà lọ́darí Mọ́kà, ta ni alájà kíní, mo yọ̀ yíwùn nù. Bí ti pa yín tán nù.
من هو؟
Mo ká ẹlòmíì mọ̀ bí títí ń jó. Ọ̀tọ̀lẹ́ tí ń ṣèyàwó, òun ní jó bọ̀ lẹ́yìn. Wọ́n ń pè rebe, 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 pé ó yàrá mọ́, rebe, bẹ́ẹ̀ ni wọlé lọ bígbà wọn kan sẹ́rin. Níbẹ̀ náà ló kù sí.
أفنيت قرون الماضي.
Èyí tó bá mọ jójó nù yín yóò ṣe bóun ṣe ríre ni. Ta ló ṣe hà? Ẹ dààmú ni. Ṣé jó lè wá jó láyé ni? Àbí wo mu à? Àwọn ìyàwó wá jó ijó òsì fá, wọ́n tún wá máa ṣàṣù jó. Àwọn ìyàwó adélébọ̀ tí ò kàwé kọ̀ kàwé kọ̀ kàkan o. Kọ̀ wá lórin méjì bí máa roka lọ́wọ́, ó tún lọ kó bọ́kọ lọ́kọ. Èèyàn roka lọ́wọ́, ọkà tọkọ rẹ̀ ọ̀jẹ̀. Ìwọ orí ṣubú ànáhà lẹ́kì náà, ṣubú orí yìí nǹkan. Wọ́n ń gbé wàhálà, wàhálà, ọlọ́dún wàhálà náà ni ó pa èyí méjèèjì.
أفنيت قرون الماضي.
Ó ń ṣe bẹ̀ tọkọ rẹ̀ ọ̀jẹ̀ ò lórin rẹ̀ lẹ́nu. Ó lórin rẹ̀ lẹ́nu bó ti ń ṣe bẹ̀ tọkọ rẹ̀ ọ̀jẹ̀. Ọwá pé ẹ máa ní problem o. Ọlọ́run ní kò sí nǹkan kan. Problem náà ló ń ṣe lọ́wọ́ wọn, ẹ tètè jẹ́. Àfáwọn Abdulrasaq Gawu, a ní àwọn ìyàwó wa lé ní wàláhì tẹ́ bá ní ẹlòmíì òkè àlámúnásíra. Wàláhì èpè ní ọmọ ṣẹ́.
Bẹ́ẹ̀ bá ẹ má jẹ́ gbọ́ kálàmú náà síra. Òun ló mú bòrí tó fẹ́ kírun yìí, ẹni ọ̀sà táyà kẹ́gbọ́. Tayatullah zakiyatullah zayatullah tó ọ̀rọ̀ ayé tanasa la ilaha àtàyàtú. Bàbá ní wọn mọ jáde lẹ́yìn kọ̀ọ̀kan ní pé ẹ̀yìn alájà ẹ̀yìn ẹ̀sẹ̀ látù gágọ́. Á kèyìn bóde ní ìpèlú mi ọmọ ṣẹ́yìn lóhun sàṣàlátù. Ẹ wá mú nǹkan ayé, ẹ mú lọ́kùnkúndùn, ẹ mú nǹkan ayé, ẹ sùsù ká ẹgbẹ́ lérí. Tàlìkì àmọ̀tẹ́lẹ̀ ọdún bá jọba kẹyìn nìkan nù sàárè yìí, ẹ wá ràn.
الله.
Àyà kan sí ń bẹ tán bá gbádà lẹ́nu kàìráàtì mú, wọ́n máa kéjú ọkùnrin lọ, wọ́n máa kéjú àfáà mi lọ. Ẹ lọ wo Rihanna tó Arówólò wà ní obìnrin bí ọkùnrin. Àwọn ti há dàda ìlú lọ gbogbo àwọn ọmọ kéwú ẹ ti há àwọn obìnrin tí wọ́n bá ń dàdà lẹ́yìn lẹ̀ báyìí. Wọ́n tiẹ̀ ọkọ rẹ̀ èkírun, ìwọ náà èkí ẹwà lẹ̀ wáyé rí. Àwọn ọmọ òjògùn ẹ̀sìn Ọlọ́run lára ẹ̀yìn méjèèjì. Fíìmù ni bí wèrè, TikTok ni bí olòṣì, Instagram ni bí ẹ̀hànà, tẹlifíṣàn ni bí arìndìn.
أفنيت قرون الماضي.
Èmi ikú mo ti pa àwọn ìjọ kan run.
من هو أكثر قوة.
Àwọn tó jẹ́ pé wọ́n pọ̀ lágbára,
وملكا.
wọ́n pọ̀ lọ́lá, wọ́n parí gbogbo wọn.
ومالا.
Wọ́n tún wá ní owó tòun tòwó wọn kú fínfín.
وعزا.
Wọ́n tún wá ní iyì tóun ti yìí wọ́n, èmi kú mọ̀ palẹ̀ wọn mọ́.
وأميرا.
Àlọ́ba tí ń bẹ nínú wọn, mo ní ọmọ gbọ́ba lọ.
وقاضيا.
Adájọ́ tí ń bẹ nínú wọn, mo lọ dábọ̀ ọwá ń bọ̀ lọ́dọ̀ èmi Ọlọ́run tí dájọ́ gan nù.
ودكتورا.
Èbó lọ fọ̀hún.
ودكاتيرا.
Bó ló ti wí?
ودكاترا.
Àwọn dókítà tí ń bẹ nínú wọn, àwọn tó gbé barista kan bẹ láàrin wa níyẹn o.
أكرمك الله.
Barista Surajudeen ní bẹ ní bẹ́ẹ̀ náà lórí ìtòkéwú lọ́jọ́ kí o yanjú ẹ̀.
أكرمك الله.
Professor tún bẹ láàrin wa ní.
ودكاتيرا.
Professor Isa Olódò òun tún bẹ ní.
أكرمك الله.
Tí wọ́n bá tẹ́yẹ̀ báyìí di professor tí ń fi di doctor lórí pé wọ́n tàbí àwa yìí. Àwọn dókítà gan wọ́n palẹ̀ wọn mọ́ ní wọ́n máa lọ.
والطبيبا.
Tó alábẹ́ òun ní sábẹ́ fún yàn, wọ́n sábẹ́ fóun náà gbẹ̀yìn. Wọ́n tún ṣe sí abẹ́ rẹ̀ lọ́wọ́ gan ló dákẹ́. Ọlọ́run lẹ́fí ń ta yín báyìí.
ثم يقول له ملك الموت.
Ìgbà Ọlọ́run pa wọ́n tán, Malakul mọ́tò wá ń bi wọ́n léèrè.
كيف رأيت الدنيا؟
Ìwọ òkú tí mo pa bó lọ ráyé sí.
كيف رأيت الدنيا؟
Ìwọ ìyá tí mo pa bó lọ ráyé sí.
كيف رأيت الدنيا؟
Ìwọ alákọ̀wé tí mo pa bó lọ ráyé sí.
كيف رأيت الدنيا؟
Ìwọ ọ̀gá tí mo gbà kúò lẹ́nu ọlá bó lọ ráyé sí.
كيف رأيت الدنيا؟
Ìyá jẹ́ tí mo pa sọmọ pé wọ́n máa jẹ́ èèyàn ni mo sì pa ọ́. Bó lọ ráyé sí, ọmọ èèyàn tó ti jẹ. Sọ ọmọ èèyàn tó ti jẹ. Ẹ̀yin kan tẹ́ ń bẹ láàrin wa níyì. Àwọn adélébọ̀ kan sọ̀rọ̀ pé sọ̀rọ̀ pé ni ọ̀pọ̀ nù àjẹ́ ni wọ́n. Ọkọ wọn ò sì dá nǹkan mọ̀. Ọkọ tún lérí fún un. Ó kókó òun lé mi. Tí ẹ rí tẹ̀ bá ń bá obìnrin sọ̀rọ̀ tó mi bá ń sọ báyìí. Ní Àdìsá ọmọ wọn rẹ̀ tẹ́rí bẹ́ẹ̀ bá gbọ́rù kárí mọ̀ lẹ́nu obìnrin. Àwọ̀dà ní kéèyàn fi dá lókè ẹ̀ èmi ń sáwàdà ni. Yóò pa ọ́ lórí hù.
كيف رأيت الدنيا؟
Àwọn báyàwó rẹ̀ sọ̀rọ̀, èèyàn ń ga kànlẹ́ olórí báyìí pé kí lẹ wí, ń kẹrù mi jáde.
Ẹni rí ẹ̀ bá pé àwàdà ní gómìnà láwọn pé ó tiẹ̀ mọ̀gbà tó yẹ bá tiẹ̀ ń sáwàdà kan. Ìwọ tó bímọ bí méje ni máa lébòde. Ebi ń sáwàdà ní kọyà kónú yàrá kọ́lọ́ mo dúpẹ́ o tó ní ma tó ní tètè sọ́dàwàdà. Ó lè kọ́kọ́ sísè etí rẹ̀ kan. Ó ní gbọ́rọ̀ dáadáa mọ́. Tó bá sì dáàrin ẹgbẹ́ wọn ni, a ní mo ti bẹ̀rẹ̀ etí rẹ̀ kan gbọ́rọ̀ mọ́. Wọn á lè tọ́ sẹ́kù ní ojú, a nídìí ojú òsì. Bàbá rẹ̀, ajára, wàláhì ojú mi, ojú òun tòsí yóò tẹ̀ wá rí náà mọ́. Ẹ wà kí ẹ yà á sékèsékè nǹkan kó sí, ẹ wo obìnrin. Ẹ yà á sékèsékè nǹkan kó sí. Ẹ̀yìnlá, wàláhì. Ẹ̀yin àgbàlagbà tẹ́ ń bẹ láàrin wa, ẹ̀yin ni wọ́n lọ́run.
كيف رأيت الدنيا؟
Wọ́n burú púpọ̀. Ọlọ́mọdé yàn ni wọ́n yàwó. Yọ hàn yàn lè mà. Bí ọba múra lásùbà tó kásùbà tán tó wọlé wá tán wá fọ yá lẹ́tí ìbùn, yá lẹ́tí ìbùn, yá lẹ́tí ìbùn, yá lẹ́tí ìbùn, yá lẹ́tí. Aláàjì. Aláàjì. Mo ní bẹ́ẹ̀ bá ń ṣàdúrà tí ń bá ń pè yẹn mọ́ dá àdúrà dúró. Kò lè gbà. Kò lè gbà lówí. Kò lè gbà lówí hùn. Ọlọ́run gbàgbára fún wọn. Bó ti jókòó tó ń ṣàdúrà, ó lè sọ ọ́ dẹni tó ní dìde mọ́. Ta ní gbé tóbi báwo ni? Ta lólúwẹ̀? Obìn. Gbogbo tí èèwà nǹkan níbẹ̀ lọ́dọ̀ ẹ̀ tí ò ní náwó. Gbogbo tí èèwà nǹkan níbẹ̀ lọ́dọ̀ ẹ̀. Bọ́bá lọ́dọ̀ bàbá tí ọba tiẹ̀ jẹ́ tó bá ti kọ́kọ́ kó méjèèjì tàbá ẹ̀, bàbá pé, "Ah, kí lẹ bá wá?" A ní máa náwó, máa dẹ̀ nára. Bàbá pé bọ́bá tiẹ̀ ti nára fowó lẹ̀. Tọkọ bàjẹ́. Gbogbo àwọn ta níyàwó ńlé, táwa débi wọ́n ti ń ṣàdúrà pé Ọlọ́run dákun má jẹ́ aréṣù, táwa náà tún sáámi, ọ mọ́wulẹ̀ sáámi. Ibà wà tèṣù lájọ́ ń sùn lájọ́ ń jí. Omi sọkọ ẹ̀, omi gbọ́ pọ́kọ òun, ń gbọ́ fínífíní pé ọkọ òun fẹ́ fẹ́ ìyàwó mi, kọ́dà ọmọ náà wọ́n lọ́mọ pupa ni, ó sì sọkọ ẹ̀ dẹni tí ò ní ta sí mẹ́ta mọ́ lọ́sẹ̀ kan náà. Ó sọkọ ẹ̀ dẹni tí ò ní kankan mọ́, wípé ń gbọ̀tọ̀ ọba lówó, ó ti wá fẹ́ ìyàwó sójú. Ọ̀là àjọ máa kópa, àjọ máa kópa. Ẹ̀wọ̀n kan, nítorí yóò fẹ́ ìyàwó mi, mẹ́rin náà lọ́lọ́run ní afẹ́ ẹ̀, ń bẹ̀rù Àlùkùránì mẹ́rin. Àmọ́ mẹ́rin wọn làwa fi hàn yín lè mọ̀, ẹni tí ò lè tọ́jú méjì tí ń lọ fẹ́ mẹ́ta. Ẹyọ kankan tí ń bẹnu ilé aríyanjú tán, ká tó wá pé yẹn ní mẹ́rin, kọ̀ wá sówó. Bówó bá ń bẹ, èèyàn kájú ẹ̀. Ọkọ̀ lé wọn ni ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan. Number one, number two, number kálukú self-contained. Àmọ́ ìyàwó ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́, táǹkẹ̀ mo lọ fẹ́ sí, ìfẹ́ wàhálà. Sọ́ọ́rọ́ àwọn ọmọ tó ń kó, ọkàn kó mọ ni. Ọkàn ọmọ mọ́rúwá wà nù wọn. Ọlọ́kadà wà nù wọn. Yóò mọ wá gbé gbogbo ìgbà. Ọlọ́mọ ń bẹ. Ìwọ ọlọ́mọ kó mọ. Àwọn bàbá wa jọ wọn àná, gbogbo àwọn ìyá wa, ojú kan náà wọ́n kó wọn sí. Làwọn fi bímọ àkíkà. Ń gbó lọ́pọ̀ lọ. Àwa tó ní àfikà lọ gbalé. Ẹlẹ́kẹta, ánàbà tún pàkátà. Wọ́n ti mọ̀ pé Saturday and Sunday lọ́wọ́ máa wà. Wọ́n ti mọ̀ pé Monday and Tuesday, Wednesday, Thursday. Àwọn aláàjì ládùúgbò bẹ́ẹ̀ ni àwọn wọn ni. Ẹ láàfin inú ilé. Ọwọ́ àbí máa fi. Ẹ níbòrò nínú ilé. Irun ọmọ wà kọ́ ìlì. Àdánwò dé àbí òde. Àkápá, ẹlòmí ọ̀kápá ìyàwó mẹ́rin nínú ọ̀fẹ́. Àwa sọ àwọn ìyàwó, asọmọdásọ ọ̀nà, aṣọ ọ̀nùwó elépo. Bí gbogbo ìyàwó kálukú bá tí wọ́n dúró tí wọ́n fìtì, tí ẹ̀ ò lè dúró bẹ́ẹ̀. Àwọn wá rí hára hára bí owó Ìjẹ̀bú. Wọ́n á ń pé ìyàwó ẹ̀ náà nù, ìyàwó ẹ̀ náà nù. Wọ́n pé, "Ah, rárá, ìyàwó wọn kọ́ yìí." Àrí àwọn àfáà nù.
Òun lóró sọ tí ń tẹ̀kan mọ́lẹ̀ bọ̀ òun. Òrùn jẹ́ eré jẹ́. Gbogbo ẹ̀yin ọkọ tẹ́ ń bẹ níyìn, bẹ́ẹ̀ bá ń bẹ lọ́wọ́ àlìjánnà, ẹ rántí ikú, ẹ tọ́jú àwọn ìyàwó tẹ́ bá fẹ́. Ẹ tọ́jú àwọn ìyàwó tẹ́ bá fẹ́. Ìyálé ọmọ mẹ́fà lòún bí, èyí tó tún lọ fẹ́lẹ́lẹ̀ kejì, òun náà bí máa lọ, ọmọ tiẹ̀ náà di mẹ́rin. Òun tún náwó lẹ́sẹ̀ náà torí pé òpupa ọ̀sẹ̀ dé látẹ̀kọ́. Wòye ọmọ tó ti nílẹ̀, wòye tó wo léèwé dà láyé lónìí. Ẹ wo oúnjẹ lónìí, àtúgbẹ́gbẹ́ wọn ní rẹ̀ sí ní sí ti tún wọ 50 lọ. Ẹ gbọ́ báyìí. Níbo àkèédú o, Ọlọ́run kó ṣàánú wa ni. Ẹ wo Nìjẹ́, àwọn sójà lé, wọ́n lé alágbádá tí mẹ́bẹ̀ kó, wọ́n gba ìjọba. Àwọn aráàlú ní ara ní àwọn. Ṣé tiwa yìí náà ti máa lọ bẹ̀ báyìí? Sára nínú òde báyìí. Nàìjíríà ní rìfáínárì mẹ́rin, ọ̀kankan ṣàǹfààní. Kọ́ńtírì mi wá ní 42 refineries. Wọ́n sì ń maintain ẹ̀. Ẹ wá dúró owó tọmọ Nàìjíríà ń jí kó. Ẹnìkan bẹ nísìn 80 trillion wọ́n bá lákàntì tiẹ̀. 80 trillion láì ṣe pé ó fẹ́ ra sánmọ̀. Ẹnìkan ò sì róúnjẹ jẹ́ nínú ilé, àwọn kan sì ń kún torí 15,000 tó kù nú owó sí abẹ tí wọ́n ṣe ń gbà àwọn èèlò yín lọ ọ̀hún, wọn ló ti dákẹ́. Wá dúró owó tí ń bẹ lọ́wọ́ tiẹ̀. Ẹ̀yin aláṣẹ Nàìjíríà, ẹ rí owó mi mọ́lẹ̀ ń sì ń ya. Ẹ̀yin ọlọ́lá Nàìjíríà, ẹ kówó mi pamọ́, ó sì bàjẹ́, ó sì jóná. Àfáà.
كيف رأيت الدنيا؟ فيقول رأيتها مكارة وغدارة.
Bóòlù ti ráyé sí? Ó ní ra'aytuha makara, ó ní ète láyé.
وغدارة.
Ìtànjẹ ni.
وقال يحيى بن معاذ العقلاء ثلاثة.
Ẹ̀wọ̀n bàbá Yusuf Amdani olódò, wọ́n láwọn ọ̀jọ̀gbọ́n, wọ́n ní mẹ́rin náà ni wọ́n, àbí?
ثلاثة.
Wọ́n ní mẹ́ta náà ni wọ́n.
فأول العقلاء.
Àkọ́kọ́ nù àwọn ọ̀jọ̀gbọ́n, òun là ká yìí.
من ترك الدنيا.
Àti man taraka dúníyà.
من ترك الدنيا.
Òun lè tó fayé lẹ̀, ọ̀pá yé tì.
قبل أن تتركه.
Ṣáájú káyé tó fòun gan lẹ̀. Ó ju gbogbo gbogbo yòyòyò ayé ọ̀pá gbogbo ẹ̀ tì. Ọwá gbá tẹ̀sùbá àwọn àtọ̀lọ́hun. Gbogbo ara sọ 10,000 nítorí birthday birthday. Gbogbo à ń lọ kunjú. Alẹ́ nìkan débi ìyàwó, òun lọ lé, ìyàwó ń bẹ ń bẹ. Ọwọ́ gbàgbé pé ó kọ́kọ́rọ́ lé ń bẹ lọ́wọ́ ìyá kínní. Ń wá ń lọ, ọkọ̀ jálẹ̀ kínní. Ńláàgùn. Ọkọ̀ jálẹ̀ kejì. Ó wá pàdé ọ̀rẹ́ ìyàwó, kọ̀mọ̀ pé ìyàwó òun lójókòó tó òun kọjá wájú ẹ̀. Dákun, ìyá kínní ìyàwó ni àwọn ni wọ́n ni sẹ́mi lẹ̀ ń wá? Ẹ ti ń kọjá ní ìsáwọ́ ìwé kílẹ̀ ń wá? Ìwọ, lẹ́yìn tòní, ọ̀bọ̀dọ̀ kùn kínní yìí mọ́. Ọ̀dá ìwé mọ̀mọ́ àgbákò tó tún wáyé wá nù. Bẹ́yìn ọba fẹ́ ìyàwó nísìnyí, tọ́lọ fẹ́ bí ìyàwó tán náà ṣe reception tó ti ṣe make up tí ń wò báyìí. Nígbà wọn gbé bèbí kalẹ̀ tán polówó aṣọ lọ́rùn ẹ̀. Wọ́n tán wá lọ lẹ́rùn kan mọ́ òun kùn tó ọwọ́ báyìí. Gbogbo oge táwọn ìyá wa jọ̀wọ́n àná ò ṣe tí wọ́n sì fáyìn. Àwọn ìyá wa jọ̀wọ́n àná, ẹ̀ yá yìí tó wọn, wọn ò kunjú kan, wọn ò kun kankan. Bí wọ́n bá ró aṣọ lẹ́yìn làálì, wọ́n lè tí ó dúdú. Tí wọ́n bá wá ró sọ tán, wọ́n tún wá ró ọ̀pá mẹ́wàá tá à ń pè ní ìpèlé. Wọ́n ro ìgbáyà báyìí, wọ́n sì ro mọ́. Ẹ̀yin ń fàyà álẹ̀ nísìnyí pé ká máa wò ó. Báyà ẹlòmíì ti tó, bẹ́ẹ̀ náà ló ju lẹ́nu lẹ́sì tí ihò rẹ̀ gbà kúkú báyìí. Ẹ wá láwọn àfá, ẹ wá láwọn àfá sàlátù wọn lé yín kí, wọn ò ní lé yín kí, ìwọ lọ́lọ́run ògùn nígbàyà níwọ̀n yìí, ọwá lọ wọlé sí tí kúkú ẹ̀ tó báyìí. Àgéká máa lówó, ká máa tó bá wọn.
لا إله إلا لا إله إلا الله.
Ìwọ gan òjò tó ara bí.
من ترك الدنيا.
Ẹni bá fa yé lẹ̀.
قبل أن تتركه فخذ من الدنيا لبدنك.
Ọ̀jọ̀gbọ́n ní ó làákàyè ni múnú ayé ntọ́ sànfàní fara rẹ̀.
من طعام.
Oúnjẹ tó dáa jẹ́ sára rẹ̀.
وشراب.
Mu tó dáa sára rẹ̀ yàtọ̀ sógógóró. Aṣọ tó dáa wọ̀ sára rẹ̀ rà fáwọn ọmọ rẹ̀. Bó ṣe bùú kẹ̀kẹ́ náà ni ẹ̀yin náà wọ̀. La yukallifu Allahu nafsan illa wus'aha. Ntípa rẹ̀ bá ká ni ọ̀rọ̀ mọ́ra gíní 25,000. Ntípa rẹ̀ bá ká, sọ fún ìyàwó rẹ̀, ntípa mi kánú. N ò sì lè jalè. Àwọn ìyàwó kan tún bí ọlọ́mọdé àwọn ọmọ wọ́n sàgbákò orú wọn.
آمين.
Ẹkún ní ọmọ súnnú ilé tán bá ní kí ló dé. Lẹ́yìn ìgbàgbé ilé báyìí ni ọlọ́mọdé yóò sí léwọ́. Èmi ti mọ̀ pé máa yá mọ́tò wá ní mọ́tò rẹ̀ mo ṣe bí. Tẹlifíṣàn tí gbogbo ayé ò ti wo ìmọ̀ yìí. Black and white ni o. Ọkọ tún wá lọ dọ́gbọ́n sí, ó fi kíní kọ́lọ̀ kan tá àwọn dọ́gbọ́n sí, ìjọ́ tó yàn lẹ̀ mọ́. Wọ́n gé èmi ọmọ kíní tó lọ lẹ̀ mọ́ lójú. Bá ń wéré àmì ni à ń wò bóbìnrin là ń wò ní bọ́kùnrin ni bó ti gbé kanú lé ní. Lẹ́yìn náà ẹ wo gbogbo kíní kábẹ́ẹ̀tì dáadáa, gbogbo ẹlẹ́sẹ̀ ti jẹ́ ní gbogbo ẹ̀ ni wọ́n ti lù yìí. Ee Ọlọ́run o, láì ṣe kọ́ mọ́ kú. Ẹlòmíì tí ọkọ ẹ̀ pa tọkọ fi lọ kọrùn bọ́n tí ọ̀bọ̀n bẹ̀ mọ́ lónìí. Ntọ́kọ rẹ bá níjí ó tó ọ. Ntọ́kọ rẹ bá níjí ó tó ọ. Ẹ má pa ẹni ẹlẹ́ni, ẹ má pọkùnrin ọlọ́kùnrin. Torí tẹ́ rí inú ilé kan, ẹ máa fi kọ̀m̀pí àánú lé yín. Èyí tẹ́ rí inú ilé kan ní gbọ́lẹ̀ mọ̀tẹ́ ti rówó ẹ̀.
لأن من صبر منها تعبا.
Ó nítorí pé ayé tó rí ni, ẹni tẹ́ ẹ bá rí tó jèrè nínú ayé, ah, táìbàn, ó ti dààmú, ó dààmú kó tó jèrè.
ويخرج منها بلا شيء.
Yóò tún wá jáde kó nu ayé náà láì mú nǹkan kan dání. Ẹ wò fò. Ní ẹ bá ní kí ní jẹ́ òfò, ayé ní jẹ́ bẹ́ẹ̀. Bọ́ ọkọ ẹgbẹ̀rún lé, ọ̀rọ̀ ajáde ni. Aṣọ ẹyọ kan òun náà mú ewé wá. Ìyá tó ṣe wàhálà lérí ọmọ ẹ̀, Ọlọ́run fi iná ọmọ jó, kò jẹ́ wọn mọ́. Ẹ̀wọ̀n gan, kò róúnjẹ ọmọ jẹ, ó jáde kúrò láyé bẹ́ẹ̀. Bàbá dààmú, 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 kò róúnjẹ ọmọ jẹ, ó jáde láyé bẹ́ẹ̀. Àwọn ẹni ẹlẹ́ni ní ọmọ wa jẹun àwọn ọmọ nì. Sáyé nì, àṣẹ tá a bá ṣe ń bẹ̀, ẹ̀sìn Ọlọ́run tá a bá sìn, ìwà rẹ̀ tá a bá hù, ká tọ́jú ìyá tó bí wa dáadáa, ká lè rálì Jánnà Ọlọ́run, ká tọ́jú bàbá wa, ká lè rálì Jánnà Ọlọ́run, ká sì ṣe ntọ́lọ́run béèrè pé ká ṣe, ká sì jìnnà sí ntọ́lọ́run ní á jìnnà sí. Ntàfilè gbádùn jọ́ àlùkìyámà nù. Àmọ́ mo ní ìyá láyà owó kọ̀ọ̀kan, Ọlọ́run ó ṣírò bí o ti rí. Ó ṣírò bí o ti rí.
الثاني من العقلاء.
Ẹlẹ́ẹ̀kejì inú àwọn onílàákàyè.
من بنى قبره قبل أن يدخله.
Òun lẹ́ni tó kọ́ sàárè tiẹ̀, ọmọ sàárè rẹ̀ láyé ṣáájú kó tó wọ̀.
أي ينام فيه قبل نوم الأول.
Ó ní túmọ̀ tó ń wí ni pé yóò ti sunú sàárè ni ṣáájú ọjọ́ tí ó sunú àkọ́kọ́ nínú sàárè ni. Ọba kúnnù ní oorun àkọ́kọ́. Gbogbo wa náà látọ̀ oorun àkọ́kọ́ wò nínú sàárè. Oorun àkọ́kọ́, òru àkọ́kọ́. Kí ló ń mú lọ bẹ̀? Ṣé jó ló ń mú lọ? Ṣé bíba tèèyàn jẹ́ ló ń mú lọ sàárè? Ṣé ìkà tó ń ṣe fọ́kọ rẹ̀ ló ń mú lọ? Ìwọ ọkọ, ṣé ìkà tó ń ṣe fún ìyàwó rẹ̀ àtàbòsí òun náà ló ń mú lọ? Kí ló fẹ́ mú lọ́dọ̀ Ọlọ́run?
لأن القبر أشد مراحل.
Torí pé sàárè tẹ̀rí pọ́lọ́ọ̀nì, ha, ó lè nínú ìrìn àjò. Ebi káwọ̀ dapá kóre tán, ká fi ẹ̀pẹ̀ sí ní ìfi ẹ̀pẹ̀ sí lọ́wọ́n àti ìwé, kápẹ́ yìí dání. Àgbákò ti dé. Kí lẹ̀ mọ̀ tí ń kàn mọ́? Ni wọ́n fi ń gbé òṣìṣẹ́ rẹ̀. Ó jìyà lọ́dọ̀ Ọlọ́run, àwọn ọmọ rẹ̀ yóò tún máa fábẹ̀rẹ̀ láláyé. Ikú. Ọlọ́run bá bàbá wa Yusuf Àmùdá, Ọlọ́run bá wọn ṣe. Wọ́n kú re, wọ́n sun re. Ọmọ rí gbẹ̀yìn bàbá.
فقال النبي
Ẹnu ẹnu tó kù ní pé bẹ́ẹ̀ bá wà ra lẹ̀, èyí jẹ́ wọ́n gbá wọn Alájí sínú mọ́tò, wọ́n lọ ṣàdúrà bí ilẹ̀ yìí tí bàbá yín tán láyé. Ọmọ ni mo bí, Alájí ọkọ̀ wo ni ká sọ tí bàbá yín tán. Dáadáa yìí ni Ọlọ́run ní dáwọ́lé, àmọ́ bàbá mi ó ṣàdúrà sí tí bàbá yín tán.
الدنيا صفر.
Ìyàwó mi ni wọ́n fẹ́ káwọn Alájí ó ṣàdúrà fún. Gbogbo ohun tá a bá ń sùn kọ́lọ́n jẹ́ ọdọmọ tó bá dọmọ òun náà kọ́lọ́n jẹ́ bímọ tó lárúbáríkà ká lọ́dọ̀ bàbá mi tí bàbá yín tán.
الدنيا صفر.
Ayé òun ni zero zero, òun láyé zero, zero zero, òfìfo láyé. Ah, sẹ́rí àwọn sẹ́ni tá a lò yẹn Dubai láti fẹ́ kí wọ́n lọ rà wá. Àwọn obìnrin wàdá ìwọ̀n mú ara wọn. Sẹ́ẹ̀tì yẹn èyí tá a máa lò ń jọ sílé ọ̀tọ̀ ni. So àwọn earring tí a máa wá lò yẹn gold ló máa jẹ́, á jẹ́ ti India ní tó yẹ pé bàbá ti sin ọ́ báyìí, òun di bí ijọ́ márùn-ún dé, gbogbo òkà rẹ̀ yẹ ọmọ wọn bọ́lẹ̀ nù sàárè, gbogbo òkà tẹ òkò kábọ̀ òkà góòlù yẹ ọmọ wọn bọ́lẹ̀, irun erí yẹ ọmọ dìké. Yẹ̀yẹ́ ọmọ anábì Adama, ẹ̀yin tẹ̀ kírun ẹ sí àgbákò wájú Ọlọ́run jẹ́ àkíyàmá. Ẹ̀yin tẹ̀ ń gbẹ̀rù ọmọ yín la. Àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ túwò tí wọ́n bá tá a bá dín wájú Ọlọ́run jẹ́ àkíyàmá báyìí.
الصلاة.
Irun ni, ǹjẹ́ ó kí? Irun náà ló kírun. Pé ìyá Zainabu ẹ má wọ́ọ́rì. Lágbára Ọlọ́run, Ọlọ́run ọ̀rọ̀ àwa náà lọ́kàn, Ọlọ́run ọ̀rọ̀ ọlọ́kàn, tírélà ń bọ̀, olùsí ọwọ́ ẹ̀ òfò dànù. Ọlọ́run ọ̀rọ̀ ọlọ́kàn, àjọ kan òun òkó fún ọ, ọlọ́mọ ọlọ́pàá wá. Sọ́lọ́run èrò ọlọ́kàn. Ọlọ́run ọ̀rọ̀ wa lọ́kàn. Bàbá onílù yín, ọ̀sọ̀ ìlú síwé kẹ́ńkẹ́nà kẹ́ńkẹ́nà kẹ́ń ìwọlọ́kọ́ fẹ́ yí rẹ̀ ẹ̀ òjójójó tó fojújó. Sọ́lọ́run èrò ọlọ́kàn. Àwọn màláíkà olúlù fún ọ́nù sàárè. Ǹjọ́ tí ó kú wọ nìkan.
لو
Nobody.
لا إله إلا الله. فقال النبي لو أن بني آدم علموا كيف عذاب القبر.
Anabuwa Muhammad. Ó yẹ kẹ́ yòǹbó ẹ̀ kí wọ́n gbọ́ títì.
صلى الله عليه وسلم.
Ó yẹ yòǹbó ẹlẹ́ẹ̀kẹta.
صلى الله عليه وسلم.
Ó jọba ṣe pé ọmọ anabi Adama bá mọ ìyà tí ń bẹ nínú sàárè ni.
ما نفعهم العيش فيها.
Gbogbo sẹ̀mí ayé yìí kò ní ṣàǹfààní kankan fún yín.
فتعوذوا بالله الكريم
Ẹ jẹ́ gbogbo wa káyà wá Ọlọ́run, ká mú Ọlọ́run lólùṣọ́
من عذاب القبر الوخيم.
kó ṣàánú wá bí ìyà sàárè.
الثالث من العقلاء.
Ẹlẹ́kẹta nú àwọn ńlá káyì bóyá bíi títí ṣàdúrà nù.
من أرضى خالقه قبل أن يلقيه.
Ẹni Ọlọ́run ọba rẹ̀ bá yọ́nú sí ṣáájú kó tó lọ pàdé Ọlọ́run, èyí tọ́lọ́run ṣe fún bàbá wa Yusufu Àmùdá Olódòdó, Ọlọ́run ọba yọ́nú sí wọn ní àníjòkó olújòkó yìí.
فكن محسنا.
Fàkún muhsina.
فكن محسنا.
Bàbá ní muhsina, ṣé sùkú kọ́ níbẹ̀ lórí àwọn?
فكن محسنا.
Lọ jẹ́ tí ó máa ṣe dáadáa o. Dáadáa ni bàbá Yusuf Àmùdá Olódò ṣe o. Ìwọ ọkùnrin tó ń bẹ láàárín wa ní jẹ́ tí ó hùwà rí. Bọ́ ọba tọ́jú bàbá rẹ, má wulẹ̀ ṣàdúrà, má wulẹ̀ gbàwẹ̀, má wulẹ̀ kírun. Bọ́ ọba tọ́jú ìyá rẹ, má wulẹ̀ kírun, má wulẹ̀ gbàwẹ̀, má wulẹ̀ ṣe kankan. O lè rí ọ̀dọ̀ Ọlọ́run dé. Àfi kó tọ́jú ìyá rẹ àti bàbá rẹ. Ọmọ ìyá mi, wàsọ tí wọ́n ń wò, wàsọ tí wọ́n ń wọ̀, ṣé irú aṣọ tí ń bẹ lọ́rùn àwọn adájá nù?
Oúnjẹ tí wọ́n ń jẹ, bọ́bá wù ọ́ ọ̀lẹ́ja tútù kí wọ́n rọ̀ ọ́ra one unity, kí làwọn alájà ń jẹ? Ìjọ mọ táwọn alájà ń jẹ, ọwọ́ ń ṣàdúrà àlìjánnà, ó lè rí. Ọ̀dọ̀ àwọn tó ti rí inú, ọ̀dọ̀ àwọn tó ti rí nìyẹn. Irú ayé wo ni wọ́n ń gbé? Irú ayé wo làwọn alájà ń gbé? Irú bàtà wo lọ ń bọ̀? Irú èwo ní bẹlẹ́sẹ̀ ìyá rẹ̀? Ìyá rẹ̀ ò gbádùn ayé, ìwọ ń gbádùn. Alikiyama ló ti jìyà. Ìyá rẹ̀ ò gbégbé rọrùn. Ọ̀ràn tí oyún ni, oṣù 9 mà ní, o tún mú ọyàn ń gbá ìyá rẹ̀ fa ọmọ mi mú ọdún 3. Àwa la sọ àwọn bàbá wa dẹni tí tó ń wóbìnrin mi nígbà tó ipa ti fà á fà á fà á fà á fà á, àgbàtà àrùn mọ́bẹ̀ tó ń dàbí sílé páàsì, àwọn ya tó ń wẹ́ni títí ẹ̀ tó dúró báyìí. Ẹ̀yin náà lẹ mú débẹ̀, ọwọ́ á mú débẹ̀ mu, àánú ìyá ni ọwọ́ sí lójú rẹ̀, ọwọ́ lọ́wọ́ àlìjánnà, ọwọ́ akọ̀rí mọ́ká, kí lọ́lọ́ ṣe ń bẹ́ ọlọ́wọ́ wòran ni mọ́ká rẹ níbẹ̀ léwu ìyá rẹ, Madina rẹ níbẹ̀ léwu ìyá rẹ, Sàfà àti Mariwa rẹ níbẹ̀ léwu ìyá rẹ ni. Ìyá rẹ rántí rẹ sì ṣe wọ́n ròyìn bí ti ń náwó lánàá lóde tí wọ́n lọ. Lágbájá ló tiẹ̀ wá ròyìn fún wáyà yìí, ó lóun rí ó ti dọ́dọ̀ mi ní ìnísìnyí oṣù káàbọ̀ ni. Ẹ máa gbọ́, ọmọ sọ fọ́mọ, ọmọ ìyá sọ fọ́mọ òun ti dọ́dọ̀ òun oṣù káàbọ̀ ni. Wọ́n wá ròyìn pọ́mọ rẹ̀ ń náwó bí ẹlẹ́dà fún lóde. Ìyá wa ní Ọlọ́run ọ̀gbọ́ báyìí. Ìyá wọn ò sí pé wọ́n ní Ọlọ́run ọ̀gbọ́ báyìí. Lọ́ọ̀dì mọ́wọ́ ọ̀ tọrọ jẹ gbẹ̀yìn.
أحب الوالدين إلي أمي.
Àfáàlẹ́ ni mo fẹ́ràn jù.
ولا هم تقوم مقام أمي.
Ó ní kò sí ìyá kan láyé tó lè gbapò ìyá mi níwájú mi rárá. Ìyá mi ni ìyá mi, kọ́dà kọ́ máa datọ́, wọ́n sì máa pọn lá.
هي الأدلاه في أهداء جسمي، ولولا الهم لم أبقي مرامي.
Gbogbo tó ọ̀dà láyé lónìí ta lójú ọ̀dà, ìyá rẹ ló bí ọ, bàbá sẹ́yìn rẹ̀ dànù jọ náà, ń bọ́ wọn ti fẹ́ mọ̀ ọ́. The senator ìyá òun ni, bí ọba bí ọ lè sí kankan.
ولولا الهم لم أبقي مرامي.
Ah, márọ́nì kẹ́tí ewọ́ tànà, eré ẹ̀ ló yìí. Bí ìyá rẹ ọba bí ọ, ọ̀hún ọmọ pè ọ márọ́nì kẹ́tí ewọ́ tànà. Ìwọ náà mọ̀ sí òfin gbogbo ojú tán. Ẹ̀sìn yín padà bọ̀, ìyá yẹn kọ̀ọ̀kan máa yọ green. Ńgbà báyà ìyá yẹn máa yọ yellow. Ńgbà báyà inú etí òdúdú hàn nànà. Ń bàjẹ́ bọ̀nù.
ودادك ليس يهدم وداد.
Ìyá rẹ̀ ń ráre, ìwọ wá ń gbádùn, àwa lọ wáyé eré, à ń la sàláàtì. Sọ́lí alá wọn ò ní tí bẹ̀rẹ̀ òun ní ọkọ̀ mú jẹ́. Sọ́lí alá yọ máa sọ bí ògì. Ìyá rẹ̀ sì ń bẹ́ bí tí ń ráre.
ودادك ليس يهدم وداد.
Bọ́bá ti bá bá tọrọ owó, ó yẹ kí n tọrọ owó torí ìyá mi kí n lè tẹ́ sí gbádùn. Kọ́ máa fẹ́lẹ́lẹ́, kí n gbé sínú léèrè, kí n tan èsì sí lérí. Káwọn ọmọ mi ọmọ ṣe yìn lọ́dọ̀ ìyá mi. Ìyá ti káwọn ọmọ pé girama, girama, mo wà lọ́dọ̀ girama. Kóun náà mọ̀ pé sẹ̀ríkì ó jìyà, mo dédé pààrẹ̀ yìí pọ̀ mọ́mọ́ bẹ́lẹ́ sí àmọ́. Ah, ara àdùnnú, ara àdùnnú ìyá tó bí bàbá ni. Ìyá rẹ̀ òrèrè kan jẹ lára rẹ̀. Gbogbo sẹ́ni lọ́rùn, gbogbo òka lọ́wọ́, àmì eyín wà ń bọ̀, ọlọ́mọdé náà lọ kí yín ó sì, eyín tún jẹ eyín lọ àwọn ọ̀fà ilẹ̀ dáadáa. Yẹ bàbá rẹ̀ lúrúrúrú.
جزاك الله بالخيرات أمي. جزاك الله بالخيرات أمي.
Ẹ̀yin ọmọ bàbá wa Yusuf Àmùdá Olódò, lẹ́yìn ìjókòó tòní, bẹ́ẹ̀ bá gbàgbé bàbá yín, ẹ jìyà. Bọ́dún iléyá lẹ. Ọwọ́ ajó fa gbogbo aṣọ kú òmí kí ní okùn kọ́nsẹ́ẹ̀tì òun ṣe ra òun ẹ̀nì ọ̀bùn. Kọ̀mọ̀rún kí. A ní ọmọ bo ní gábàsì ládùúgbò wọn.
Àlejò wọlé wọn pé alájà ẹ̀dá kò ní gábàsì ní àbẹ ẹ̀ ǹjẹ́ yìí ọkọ mi akọ̀wé ibo lẹ́ ń kọjú sí mọ́sálásí? Ọba lọ ń dáná sámú, ọ̀ ń dáná sàárì, a lọ yọ pákó lọ́wọ́ orin àyín ní sàárì nù. Ta ló ní ọbọ yín? Ọ máa gbẹ́nu òórùn nìkí torí ò lè ránu Ọlọ́run. Ẹ mọ bàbá Yusuf Amda, bàbá yín ṣe wàhálà Lẹ́fí ń bẹ lónìí o. Bẹ́ẹ̀ bá máa san ẹ̀san ní fún bàbá yín, àwọn ọmọ yín wò yín o, àwọn ọmọ tí yín náà ń wò yín. Bàbá jẹ ìyà, ìyá jẹ ìyà ká tó di tá a dà. Kéwú ní kérán yìí láyé, ìyá mi mú mi lọ lé kéwú, èmi bá sá wálé. Tọ́ba wá rà àwọn ọmọ ilé kéwú tí ń lọ, ìwọ ọlọ́ ní màá ló do ó di mo sì mọ̀ pé wọn ò kàwé, wọn ò lè mọ tí ń wí. Mo ní ó di ọ̀dì 11 ká tó wọlé ń tiwa. On the 11 wọn bá tún dákẹ́. Bó bá tún ṣe wọ́n tó rá àwọn ọmọ kéwú tí wọ́n dábọ̀ wọn ràn, èmi ò ti sá wọlé torí àwọn tó mọ̀ mí nú àwọn ọmọ kéwú pé lágbájá ọ̀tún ilé kéwú ń bọ́. Mo ní àlọ́ dọ́ndì wàhálà yín pọ̀ fa, wọ́n lọ́dọ̀ 11 ká tó wọlé, ẹ mọ̀ gbàtà ń wọlé ni. Nígbà tí ó dijọ́ kan dé tí wọ́n di ẹrù mi ọdọ́dọ̀ alájí àbàtà abákanlẹ̀kùn ìwọ̀n wó oṣù báyìí torí gbogbo kálukú wò mí ń ta pé ee láti bí oṣù 3 tí kálukú ti wọlé. Àwa wọlé, ọ alájí àbàtà ọlọ́mọ́sà bá ń kẹ́ wọn.
Amina, amina.
Wọ́n ní ah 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 àfáà yìí ni ẹ ṣe láti wọ́n kí màmá mi, wọ́n kí wọn sẹ́mọ̀ kí alájí àbàtà wọ́n ní ládàbí, wọ́n kí wọn, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n fi wọ́n sí orí sí àwọn jòkó. Mo sára sẹ́nu tọ̀ kò báyìí lẹ́gbẹ̀ẹ́ lẹ́kùn. Wọ́n bá àwọn bá ní kọrí ilé kéwù ẹ wọlé ní alọ́dọ̀dì lẹ́mù. Alájí àbàtà ní ah Allahumma salli ala sayyidina Muhammad. Ìjàmbá pátá látù ní kọ́kọ́ ṣe nígbà wọn sá sàlátù tán nígbà abẹ́lẹ́ ọ̀gbọ́dọ̀ mọ́jú sí pé bílálà ní ó gbẹ̀yìn àsàlátù yìí o. Wọ́n wá sá sàlátù tán, wọ́n ní ah wọ́n ti wọlé pẹ́ oṣù kẹta ni. Ìyá mi ní ngbà mo bù ọ́, ìwọ nu òun kò gbọ́dọ̀ wálé o, mo bù ọ́. Èmi náà yá yìí. Kéwú náà làwa ń lò lónìí, ìyá mi ni ò sí láyé mọ́ yìí. Owó náà làwa rí lónìí, ìyá mi ni ò sí láyé mọ́ yìí. Kàátán. Bẹ́ẹ̀ bá tọ́, bẹ́ẹ̀ bá máa ṣàdúrà fún wọn, kẹ́ máa fi ránṣẹ́ sí wọn, kẹ́ máa ṣe sàárà fún bàbá yín. Àmúṣe bẹ́ẹ̀ fẹ́ yìí náà. Adébí àdúrà.